Ó mà ṣe o, òṣèré tíátà yìí ti kú o. Gbajúmọ̀ òṣèré tíátà tó jẹ́ ọmọ Haúsá ní Ọ̀gbẹ́ni Usman Baba Pategi, ẹni táwọn èèyàn tún mọ̀ sí Samanja Mazan Fama, ti kú láàárọ̀ kùtùkùtù ọjọ́ Àìkú Sunday, ọjọ́ 12 oṣù kọkànlá ọdún yìí, lẹ́ni ọdún 84, 84. Ọ̀kan lára àwọn ọmọ tí olóògbé náà fi sáyé lọ, Ọ̀gbẹ́ni Mohammed Usman, ló kéde ìròyìn ikú bàbá rẹ̀ ọ̀hún fáráyé gbọ́. Nínú àtẹ̀jáde kan tí ọmọ olóògbé náà fi síta ló ti ṣèdárò bàbá rẹ̀, tó sì sọ pé ìyàwó méjì àti ọmọ 12 ni olóògbé náà fi sáyé lọ. Bákan náà ló ṣàlàyé pé ọjọ́ Sunday yìí kan náà ni ẹbí máa péjú pésẹ̀ láti ṣẹ̀yẹ ìkẹyìn fún olóògbé ọ̀hún ní mọ́ṣáláṣí Jímọ̀ ńlá kan tó wà nílùú Kabala Costain nípínlẹ̀ Kaduna lọ́hùn-ún. Ọ̀pọ̀ tó máa ń wo eré orí tẹlifíṣàn ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn kò lè gbàgbé ọkùnrin yìí. Àpèjúwe bí nǹkan ṣe ń lọ àti ìgbé ayé àwọn sọ́jà ní bárẹ́kè ní eré rẹ̀ máa ń dálé lórí, tó sì jẹ́ pé òun ló máa ń kópa ọ̀gá sọ́jà nínú eré tí àwọn èèyàn máa ń gbádùn dáadáa nígbà náà. Adéwálé Adéoyè ló ṣàkójọ ọ̀rọ̀ yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.